Tí a bá débí lónìí ni wípé àwọn bàbá yìí dà, ẹ súnmọ́ bí. Àwọn bàbá yìí ni wọ́n pè kan ní ara àwọn commander wa ní Èjìgbò wípé Fúlàní daran wọnú oko wọn. Fúlàní yẹn tó wá ń wú ẹ̀gẹ́, ó ń wú ìgbàdo wọn fún màálù jẹ, àwọn aka mọ́ bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ ṣe fídíò rẹ̀, wọ́n mú wá sí gbòòrò, wọ́n rí nírìí pé ó lòun máa settle pẹ̀lú wọn pé ká má bàa sọ díjà. Wọ́n dẹ̀ settle láàrin ara wọn pẹ̀lú olóko àti Fúlàní. So mo rò pé láàrin yẹn ni wọ́n ti fún olóko, wọ́n fún olóko ní 200,000 àbẹ̀lẹ̀ náà.
Ta ni olóko?
Olóko lélẹ́yìí.
Àwọn olóko náà lẹ́ ń wò báyìí.
Wọ́n fún wọn ní 150,000 yìí pé owó gbàmọ́bínú wọ́n fi bẹ̀bẹ̀. So n tí wọ́n rí ni pé àwọn ẹrù ẹkùn, lẹ́yìn ìgbà tí wọ́n kú mbẹ̀ tán, tí olóko àti onímọ̀ọ́lù tí wọ́n Fúlàní tí wọ́n jọ yanjú ọ̀rọ̀ ara wọn, àwọn ọ̀rọ̀ ẹkùn ti bá tiwọn lọ. N tán rí láàárọ̀ yìí ni pé ṣe ni Fúlàní tó lọ load ọlọ́pàá wá láti máa sa gbogbo yẹn káàkiri ìlú.
Lẹ́yìn ìgbà tóun gangan fún rẹ̀ ló ti gbà wípé òun fẹ́ san owó ìtanràn.
Tó ìtún ti san, ọwọ́ bọ́ta láàárọ̀ wà lọ kọ́lọ́pàá, ó fi ń kó gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ ìlú ẹkùn tó wà nílùú Èjìgbò wípé àwọn lẹ́tọ̀ọ́ àti máa wú gbogbo ohun tó bá wà nínú oko láti máa fẹ́ràn àwọn jẹ. Ìdí nìyẹn táwa fi wá débì, káwa mọ tán bá rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ làwa fi débí báyìí. Orúkọ mi rè Odòkan Abíọ́dún, State Commandant Ọ̀ṣun State, under Baba Chief Sunday Igboho sir.
Ó
Tí mo jẹ́ Commandant Ọ̀ṣun State. So bàbá mi, Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́ láéláé.
Àmín, àṣẹ.
Lálùbáríkà.
Ọ̀rọ̀ ọyàn bàbá wa Chief Sunday Igboho náà lẹ́ ń sọ. Àdúrà tí wọ́n sábà máa ṣe ń gbogbo ìgbà náà ni pé Ọlọ́run ò ní jẹ́ kó parẹ́. Wọ́n máa ṣàlàyé bẹ́ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yin náà wá ṣe ń fojú wò, ǹjẹ́ ẹ ti ẹ̀ wò wípé lóòótọ́ àti lódodo ẹ̀yin gangan ti testify sí nǹkan kan rí wípé àwọn Fúlàní darandaran yìí lóòótọ́ ni wọ́n ba oko àwọn èèyàn jẹ́, tẹ̀yin gangan ti fojú rí, yàtọ̀ sí pé wọ́n ní wọ́n pé?
Ẹ bàbá, yàtọ̀ sí pé èèyàn kan tiẹ̀ fẹ́ mú èfè gan n tó ní fídíò ni tó yẹ pé ńgbà tí wọ́n lọ bẹ̀, wọ́n tún ṣe fídíò rẹ̀ tí a lè send fídíò rẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí. A ní fídíò rẹ̀ lọ́wọ́ tó confirm, kì í ṣe fake. Fídíò rẹ̀ wà ń bí báyìí. Gbogbo bá ṣe ń jẹ oko òun lélẹ́yìí tí a lè post ẹ̀ sí gbogbo ayé kí gbogbo ayé So bí wọ́n ṣe ń jẹ oko, bí màálù ṣe ń jẹ oko tí wọ́n ń wú ẹ̀gẹ́ ní oko olóko, tí wọ́n dẹ̀ ń wú fún màálù tí wọ́n jẹ, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
àwọn èèyàn rí.
Tá a jọ jí ọmọ orílẹ̀-èdè kan náà, ọmọ Nàìjíríà kan náà, tí ṣe wa ò papọ̀, tí wà wọ ò papọ̀, tí sọ̀rọ̀ sí wa ò papọ̀, tẹ wá sọ á di, ẹ wá sọ á di káwọ́ òṣìṣẹ́ kẹyìn ọmọ kéré iṣẹ́ nígbà tí ríru rẹ̀ gbogbo ẹ bá lóun kéré iṣẹ́ wa yọ parẹ́ lójijì.
Àṣẹ.
So ìdí nìyẹn táwa fi dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá, táwa dẹ̀ mọ̀ pé ọlọ́pàá ò ní Ò ní gbàbọ̀dè.
Wọn ò ní gbàbọ̀dè.
Táwa mọ̀ pé ọlọ́pàá ò ní gbàbọ̀dè fún wa, torí tí wọ́n dẹ̀ ní ṣàbòsílẹ̀ lórí ọ̀dà yìí mi lójú débẹ̀. Àwa pẹ̀lú àwọn ọlọ́pàá ìkan náà ni wá, àjọ ń ṣiṣẹ́ papọ̀ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní gbàbọ̀dè. Wọ́n fẹ́ ìjọ fake tí wọ́n mú wá bí yẹn làwa wá defend fún wọn.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Tó láàárọ̀ yìí, ohun tí ó ṣẹlẹ̀ ò lẹ́rí tá a fi wọlé yẹn, torí pé wọ́n ní pé kọ́nàkọ́nà lọmọ ẹ̀gà, ìjà ń bọ̀. Tán bá ní ká lọ pé bó ti rí wá, bó ti ń rí rèé. Àwọn ọlọ́pàá Ọ̀ṣun State, ńṣe lèmi rò pé àfọwọ́sowọ́pọ̀ táwọn ọlọ́pàá federal ṣe pẹ̀lú Sunday Igboho àti Irú Ẹkùn, mo rò pé òun náà ló yẹ káwa state governors náà, àbí àwa state police, àwa police tá wà ní state kọ̀ọ̀kan, mo rò pé bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kí a jọ ṣe. Báwọn federal bí wọ́n ṣe ń support Ìrù Ẹkùn, wọ́n ṣe ń ṣèkùn lọ́wọ́ fún Ìrù Ẹkùn, wọ́n ṣe ń mú Ìrù Ẹkùn lò, táwọn náà dẹ̀ rí pé Ìrù Ẹkùn ó ń ṣe dáadáa fáwọn, mo rò pé bẹ́ẹ̀ náà ló ṣe yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀. But to my dismay, ó ń yà mí lẹ́nu àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní state, ó ń yà mí lẹ́nu. Bóyá kí n conclude pé Àwọn state, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, bóyá kí n conclude pé àwọn state kan, torí kìí ṣe gbogbo state, bóyá kí n conclude pé àwọn state kan nílẹ̀ Yorùbá yìí, wọn ò gba tìrú ẹkùn. Ọ̀yọ́ State jẹ́ number one, kò sáà ní àní bẹ́ẹ̀. Ọ̀yọ́ State jẹ́ number one. Ìta tó wá rí lọ́ṣun State yìí tó yà mí lẹ́nu, but mi ní commit tó ń pè ní fallacy of hasty generalization. Hatred yẹn lọ́ṣun, mi ní generalize ẹ̀, because for the fact pé section ọlọ́pàá, district ọlọ́pàá kan, for the fact pé district ọlọ́pàá kan ṣe nǹkan ṣe yẹn, mi tí ì ní conclude wípé gbogbo ọlọ́pàá Ọ̀ṣun State ni ó fọwọ́ sírú nǹkan bẹ́ẹ̀. But aside from that, kí n tó wá sọ́dọ̀ ẹ̀yin ọlọ́pàá, àwa tá a jẹ́ Yorùbá, a nídìí láti mọ kí ni tá a fẹ́. Ó lèmi ṣe máa ń complain gbogbo gbà wípé àsìkò ní táwa Yorùbá máa cooperate, àsìkò ní tá a máa fi ọ̀tẹ̀ sílẹ̀. Tá a bá ti bẹ̀rù ọ̀tẹ̀ tó ń fa orílẹ̀-èdè sẹ́yìn, ọ̀tẹ̀ máa ń sara wájú dẹni tó rágó ni. Àfi ká ṣe ra wa lọ́kan, ká jọ ja ìjà ẹyọ kan ṣo. Ọ̀tá kan ló yẹ ká ní. Ọ̀tá tó dẹ̀ yẹ ká ní, òun náà ní Fúlàní terrorist, terrorist àárín àwọn Fúlàní tó lókun bíi tí Yorùbá fẹ́ gbà. Ẹni ló yẹ, àwọn yẹn ló yẹ ká bá jà. Bọ́n tí mò tó kàn máa ń yà mí lẹ́nu ni pé ohun tá a dẹ̀ rí lẹ́nu jọ́ mẹ́ta yìí, ó ní pé ṣe là ń rí àwa Yorùbá ara wa. Níṣẹ́ ló yẹ ká rí kí gbogbo Yorùbá pátá, ó yẹ ká jọ dìde mọ́ ìlú ẹkùn ni. Ẹ wo ohun tí arákùnrin yẹn tí wọ́n sọ, wọ́n ká Fúlàní mọ́kọ tó ń fẹ́ràn jẹ́kó, wọ́n record ẹ̀, ó rí pọ́n ti móhun, wọ́n dẹ̀ pọ̀ ju òun lọ. Àwọn ọmọ ọ̀rú ẹkùn, wọ́n wá pe àwọn ọmọ ọ̀rú ẹkùn, àwọn tó lóko wá pẹ̀lú ẹkùn pé tó ẹ gbà wá o. Nígbà débẹ̀, ó rí pé kò sí bọ́rọ̀ ṣe jẹ́, wọ́n ti ó ti ṣọ́, wọ́n ti móhun, wọ́n dẹ̀ record ẹ̀ torí future reference. Wọ́n record ẹ̀, ó dẹ̀ accept bẹ́ẹ̀, òun á sanwó, òun á sanwó ìtanràn. Ẹni ẹ kì í ṣe pé ó ń fi ẹran jẹ kó nìkan, wọ́n bá tó ń bẹ irè oko, wọ́n dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀. Ibi fídíò kan la mú wá lọ́jọ́ kan, bóyá 2 weeks ago, tí Fúlàní bẹ́ àgbàdo nínú oko, tí Fúlàní bẹ́ àgbàdo nínú oko. Kódà Fúlàní tá à ń sọ yìí, ó kó family wa ni, tó ń bẹ́ pákí, tó ń bẹ́ àgbàdo. Àgbàdo yẹn lọ sú ara bàbá tó Yorùbá tó bí Yorùbá tó 1 to 2 acres tí wọ́n ń bẹ̀ pẹ̀lú dùnú, tá à ń gbóhùn àwọn ọmọdé náà, táwọn yẹn náà ń destroy àgbàdo lóko lóko. Ẹni tó dẹ̀ lóko yìí, bó lọ yáwó lápò ni o, bó lọ gba gbèsè ní báǹkì ni o, tó fi gbin ire tiẹ̀ ní the same Ọ̀ṣun State yẹn náà. Àwọn tí wọ́n ní kán lọ kó yìí nísìnyí, tó lọ mọ́ tí Fúlàní lọ mọ́ ọlọ́pàá wá tó wá kó wọn, àwọn ọmọ Ọ̀ṣun State ni. Ó lẹ́gbọ́ yìí o, nírú ẹkùn bọ́ síta yìí o, a tún sì ráwọn tó tún sì máa takò wọn. Ẹ ṣẹ́yìn jẹ́ adájọ́, kí ló dé tẹ́yìn náà ránṣẹ́ sáwọn ọlọ́pàá kan wá mú un? Kò ẹ̀yin ṣe máa jẹ́ ilẹ̀ hatred. Why are they security officers? Támọ̀tẹ́kùn bá bá Fúlàní bẹ̀ pẹ̀lú àárọ̀ aráàlú, Àmọ̀tẹ́kùn lè ó lè ṣẹ́tù ọ̀rọ̀. Even ní court of law, wọn a máa sọ pé kí civil méjì kí wọ́n lọ settle ọ̀rọ̀ wọn láàrin ara wọn, kódà kó jẹ́ criminal law, tọ́ba láwọn òṣèjọ́ mọ́, court á dẹ̀ strike out case, ẹ lọ settle ẹ̀ láàrin ara yín. Complainant á sọ fún court, mi ò rojọ́, mi ò ṣẹjọ́ mọ́, a máa settle out of court. Wọ́n á dẹ̀ lọ settle ẹ̀. Nígbà támọ̀tẹ́kùn ti jẹ́ recognized security, no problem. Wọ́n dẹ̀ ti launch ẹ̀, kódà wọn ò ní fún wọn mọ́tò. Kí ló wá kù?
Tó wá settle ọ̀rọ̀ tán, tí Fúlàní lọ kó ọlọ́pàá wá, tó wá fi ń mú àwọn aráàlú. Mo mọ̀ pé táwọn kan bá máa sọ̀rọ̀ fún wa yẹn, ṣé òwùjọ ọlọ́pàá ni pé ṣe máa gbé òun ló máa settle ọ̀rọ̀ yìí. Ibi tí hatred fẹ́ bá wa dé nílẹ̀ Yorùbá lẹ́rí yẹn. Fídíò tí mo ṣe níjẹta, ó ní mo ṣe sọ̀tàn Àfọ̀njá, sọ̀tàn àwọn Awólọ́wọ̀ nínú ẹ̀ pé kí ló ń ṣàwà Yorùbá. Ọ̀dọ́ àwọn èèyàn ti correct mi wí kí yé máa sọ pé àwa Yorùbá, àwọn kan nínú Yorùbá, ìran Yorùbá náà ṣáà ní wá. Tí ó ṣe gbọ́ irú case báyìí, ò ṣe nǹkan tó Ìgbòho máa dá sí. State headquarter ó wà, state headquarter wà ní Ọ̀yọ́ State. Ẹ tó dẹ̀ jẹ́ commandant wọn ló ń sọ̀rọ̀ ẹ. They must be able to settle their case. Tó bá di pé àwọn ọlọ́pàá, gbogbo àwọn aráàlú tán kó, ọmọ Àmọ̀tẹ́kùn tán kó, wọn wà fẹ́ gbọ́ ẹ̀, ìgbà yẹn ló máa kan ti Ìgbòho. Rationale behind kan arrest wọn, kọ́lọ́pàá ṣàlàyé fún wa ká gbọ́. Kọ́lọ́pàá ṣàlàyé fún wa ká gbọ́. Tí Gani Adams la rí tà ń sọ tó gbógun ti òun àtàwọn ọmọlẹ́yìn tó gbógun ti Ìrù Ẹkùn, tó ń bá Ìrù Ẹkùn ṣe rivalry, tó rí bí rivalry security outfit, because nǹkan táwọn rò nípa àwọn nìkan, táwọn ọjọ́ OPC nìkan làwọn gbọ́dọ̀ jọ̀gá lé gbogbo àwọn security. Kódà lórí Àmọ̀tẹ́kùn l'OPC jọ̀gá fún. Àmọ̀tẹ́kùn tíjọba dá sílẹ̀, OPC tí individual dá sílẹ̀, ó ṣọ̀gá lórí OPC, ṣọ̀gá lórí Àmọ̀tẹ́kùn. Àwọn state governors yẹn ló fà á. Àwọn governors yẹn ló gbáyé fún Gani. Àwọn náà pàtàkì ẹ̀ náà jẹ́ kó máa pàtàkì ara ẹ̀ ló fà á tó fi jẹ́ pé most of them sìn, or some of them, wọn ò fẹ́ acknowledge Ìrù Ẹkùn because of hatred. Àwa fẹ́ o, akọ o, ní state kọ̀ọ̀kan, Ìrù Ẹkùn has come to stay. It has come to stay. Tó bá wùyàn kó accept ẹ̀, tó bá wùyàn kó má accept ẹ̀, Ìrù Ẹkùn ti dúró. Kò dẹ̀ sí nǹkan tó dá dúró lẹ́yìn Ọlọ́run Ọba. Ntọ́lọ́ bá dẹ̀ ṣe kì í dàrú mọ́. Ọlọ́run ti accept ẹ̀. Irú Ẹkùn àti Ìgbòho tẹ̀yìn èèyàn kúkú ń bá jà yìí, Ìgbòho kò robi lu anybody. For example, ẹ jẹ́ fún wa ní interview yìí tí wọ́n interview Ìgbòho lórí ọ̀rọ̀ Gani Adams. Kẹ́ ẹ gbọ́ kan tí Ìgbòho sọ lórí Gani Adams àti Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tó jẹ yẹn. Mò ń sọ gbogbo ìgbà pé Ìgbòho kí ẹ̀ life tí ò lé kò sí pé kò life ò lé lójú ẹ̀. Èyí tó rántí jù ni pé a máa kó láyé. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti ń ronú bẹ́ẹ̀, olùgbàgbọ́ ní lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ wo interview yìí.
Tó kàkà tọ́lọ̀ sí lè fún mi tó kí ni tèmi láti ṣe máa joyè kan mo wá kó kàdé ipò tọ́lọ̀ fi mí sí gan tí mo ronú rẹ̀ rí. Ìyá mi, bàbá mi gan ronú rú bí tí mo wà yìí ẹ tó kí wá ní ká máa dúpẹ́.
Ṣé àṣepé ṣé
Ká máa dúpẹ́.
Ṣé kí ni ṣé ẹ̀yin pẹ̀lú bàbá wa, olóyè wa, Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ṣé àṣepọ̀ wà láàyè ẹ̀yin pẹ̀lú wọn? Ọjọ́ máa ń ṣe pọ̀ together?
Ẹni Sẹ́rí àwọn èèyàn ọmọ tó mọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ alágbára ni wọ́n fi yẹn lásán jẹ́.
Gani Adams.
Ẹnu tó tèmi dùn sí i nígbà tèmi ò ní jẹ bí tiẹ̀ jẹ nígbà tí ọkàn mi tó bá kàn mí, wọ́n fi mí jẹ.
God bless you.
Ẹni ọkàn náà ni wọ́n fún yẹn.
God bless you. Ọmọ Yorùbá
Ṣètò ẹ tó kájú ẹ̀, òun ni wọ́n fún yẹn. Bẹ́ẹ̀ mi mo bá kájú ẹ̀, èmi ni wọ́n fún. Wọn ò ní fọmọdé tó, ṣùgbọ́n tó kájú ẹ̀, òun ni wọ́n fún yẹn. Kọ́lọ́n ọba tó láyé tó lọ́run kó jẹ́ ká bèrè ogun.
Àmín. Àmín.
Kó jẹ́ kó pẹ́ fún wa, kó jẹ́ ká rí wọn pẹ́pẹ́.
Gbogbo àwọn ọmọ Gani Adams pátá ló yẹ kán wá wo fídíò yìí. Gbogbo àwọn OPC, gbogbo wọn ló yẹ kán wá wo fídíò yìí. Gbogbo àwọn tó ń ṣépè fúnra wọn, tó láwọn ṣépè fún Sunday Igboho, gbogbo wọn ló yẹ kán wá wo fídíò yìí. Ẹgbọ́n tí Sunday sọ, ó láwọn yẹ alágbára ní OPC ẹ ní ààrẹ, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò lóye alágbára ní ẹni tó tọ́ sí náà ni wọ́n fi jẹ́ yẹn.
Ká ló tọ́ sí mi ni èmi náà bá fi jẹ́. Ó ní ṣùgbọ́n tó yẹ kó ẹni tó tọ́ sí ni wọ́n fi jẹ́ yẹn. Kọ́ lọ́ sì bá wa lọ́ra bàbá kan pẹ́ lórí oyè. Ìgbòho ń ṣàdúrà fún Gani Adams. Gani àtàwọn ọmọ ẹ̀ attack Ìgbòho gbogbo gbà pẹ̀lú èpè. Ta lè yan Ọlọ́run? Ta lè pè tọ́ sí? Ta làdúrà tọ́ sí? Àwọn ọmọ Gani ṣépè fún ara wọn láì ṣe Ìgbòho. Ìgbòho ń ṣàdúrà fún Gani fún rẹ̀ pé kọ́ lọ jẹ́ kó lóye yẹn pẹ́. Kí nìdí tí Ìgbòho fi ṣe tó ń ṣe yìí? Ìgbòho ayé tó wà, gbogbo gbà ló máa rántí kó máa kú òun bẹ́ẹ̀. Ìgbòho ráyè anybody dáàrí ibi tí Ìgbòho ti ń bú ẹnikẹ́ni. Ó gbé security ẹ̀ lẹ́ni fún Yorùbá. Ìwọ tó bá wù nọ́mbà tó bá fẹ́ ni, kì í ṣe nọ́mbà túláàsì. So kẹ́ máa wá dìtẹ̀, kẹ́ máa ṣe trend sí yẹ. I'm just looking at you people pé kí ni problem wa ilẹ̀ Yorùbá? Mi ò rò pókú ilẹ̀ Yorùbá kan tó yẹ kí Ìrù Ẹkùn ti ní problem tàbí tó yẹ kí Sunday Igboho ti ní problem. Wọ́n gbogbo ọ̀ lè ronú bákan náà. Kódà kan bí wa nínú ìyá kan ṣo náà, Táíwò Kẹ́hìndé ò ní ronú kan náà. Táíwò Kẹ́hìndé wọn ní ronú kan náà, wọn kì í jọ ronú bákan náà. So ẹgbọ́n kan tí Ìgbòho ń sọ lórí ọ̀rọ̀ ayé.
Tó bá jí wa dìde láti wọn sọ pé kí ló tó ṣe báyìí, àwọn ò ní lè sọ ọmọ torí bọ́ọ̀lù lọ́ra. Tábà fẹ́ sọ Ọlọ́run gbẹ́rẹ́ lọ́wọ́ ìmọ̀ mọ́ra sí ẹ kókó síbẹ̀. Kí la wá ń bínú sí? Èmi ìlú pé mo lọ́ta kẹ̀kẹ́. Bàbá òkú mi bá a ṣe rán wọ̀ nìyẹn pé kó bú mi. Bàbá sọ̀rọ̀ mi dáadáa, iṣẹ́ tá a fi rán wọ̀ nìyẹn. Tó kọ̀ òjìjà iṣẹ́ tá a bá fi rán kálukú. Àwọn kan bẹ tó ń súnmọ́ tó jẹ́ fámìlì mi bí nìjẹ́ náà tó wáyé kí n ṣe dáadáa pẹ̀lú wọn nígbà tí mi ọmọ ọ̀rẹ́ mi wọn kí n ṣe dáadáa wọn.
Ẹ ti gbọ́ àwọn tí wọ́n ń bú. Kí nìdí tá a fi rí kí Ìgbòho bú wọn padà? Kí nìdí tá a fi tí rí fídíò Ìgbòho kankan kó máa sọ̀rọ̀ sí Gani Adams tàbí OPC tàbáwọn Dáúdà bórabóra? Oní tó bá bú mi, ó ní tá a fi rọ́wọ́ nu ìnídọ́ lóhùn. Bó bá sì yìn mí, ní tá a fi rọ́wọ́ nu ìníwọ̀ ọ́. Níbo mo tiẹ̀ ti ráyè? Mo ti ráyè kó máa búyàn. Oníṣáyé tá a wà yìí, á fi ilẹ̀ ìjọ kan ni. Kí ló wá dé tẹ wá sọ̀rọ̀ ayé dọ̀tá ẹ̀sán gan? Ẹ kàn waste time ara yín. Wọ́n pàfà kan ní àfọ́fà Àlàjì Ọ̀fà. Ó sọ ọ̀rọ̀ lórí mọ́tò tí wọ́n fún àwọn OPC tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Ìgbòho lé lórí. Bẹ́ẹ̀ náà ni bàbá kan tí máa ń sọ̀rọ̀ dáadáa báyìí, àárọ̀ Ọ̀fà ni bàbá yẹn náà, very funny bàbá ìyẹn náà sọ̀rọ̀. Mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ táwọn méjèèjì jọ sọ, but mo kàn wá kìlọ̀ ni pé ẹ̀yin tẹ́ ń dìtẹ̀ Ìrù Ẹkùn àti Sunday Igboho, ẹ fi wọ́n lọ́rùn lẹ́jẹ̀ kan lò láìfù wọn. Sunday yìí ajẹ́ Sunday olóyin fún wa lágbára Ọlọ́run láyọ̀. Ẹjẹ́ àjọ wò.
Ẹgbọ́n yẹ kalẹ̀.
Ó yẹ kalẹ̀.
Oyè wèrè tẹ jẹ tẹ láṣẹ ẹgbẹ́ kalẹ̀. Ọ̀pọ̀ òfò tẹ ń gbé káàkiri ayé. Ọmọ tó lóye ló dé yìí, akọni ọmọ ló dé o. Bàbá wa Gani Adams lọ bí Ọ̀ṣun Òṣogbo, àwọn DSS lọ tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́ yẹ kó jẹ́ pé ẹ̀yin OPC lẹ́lu bẹ̀pà bìbà tí gbogbo wájú àtẹ̀yìn. Ẹ̀yin náà ẹ̀wọ̀ àwọn tó wọ ṣúùtì yẹn, ẹ̀wọ̀ àwọn tó wọ ṣúùtì yẹn, àwọn DSS ni àwọn security. Wọ́n yẹ̀yẹ́ yín mọ́ ó kọ OPC náà lára. Nígbà ayé Jonathan tẹ́ fẹ́ gba kọ́ńtíráàtì, ẹ sọ̀rọ̀ ìjọba.
Ó ti sọ̀rọ̀ ìjọba ń gbà wọn.
Nígbà ayé bàbá Buhari tí wọ́n fẹ́ pa Sunday Igboho ọmọ Adéyẹmọ, ọ̀rẹ́ ìjọba ní yín gbà náà.
Kí ló dé?
Kí Yorùbá Nation má bàa wáyé. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ti gbàgbé pórí tí ọba dádé inú agogo dẹni ó ti jáde. Aláyé.
Dọ̀kí.
Alẹ́ nìkan pè mí lórí fóònù. Ó ní bọ́ lọ wà, tí wọ́n bá bí ọ̀dà sọ bí tó wà, ẹ track nọ́mbà rẹ̀ ká lọ mọ ibi tó wà ká lọ pa á.
Ẹ̀ ń jà tẹ́lẹ̀ ni.
Èmi ò mọ̀ bóyá lórí òótọ́ yìí náà ni.
Ìgbà wọn máa pàwọ́ èé pàwọ́.
Lọ́ba kọ̀ láàfọ́lá.
Ẹnu ẹnu lè wọlé ẹlẹ́sẹ̀ fi pàkó ojú ọ̀nà.
Orí òótọ́ tá à ń sọ yìí, bọ́ bá kù díẹ̀ kó o débi tá a wà, ó sì òfò ẹ̀mí lọ́nà. Lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ olómi ńlẹ́fẹ̀jẹ̀wò lásán lè fi mọ̀kímọ̀ bóra, ó rí já ògúnjọ́ náà.
A ṣe Elédùà.
Wá fara rẹ balẹ̀ kó já gbé ọ débẹ̀.
Kó tó wá di pé wàá sọ̀rọ̀, ìdí tá a fi ní part two jáde, ẹ wo fídíò tó wà lókè yìí náà kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ nǹkan.
Mi ò dé ọwọ́ tí mo wà yìí, mi nítorí mi ò ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà lórí oyè àṣọ rẹ̀.
Tó ti gbọ́.
Ah, dọ̀kí.
O ò fẹ́ ń lò ló dání.
Bàbá wa Gani Adams, ẹlẹ́ẹ̀ ti jagun tó pọ̀ rí, àwọn ọba yín jiyàn rẹ̀.
Àdúpẹ́.
A sì dúpẹ́ lọ́wọ́ yín fáwọn ogun tẹ́ ẹ jà. Bẹ́ẹ̀ bá jà àwọn ogun kéékèèké tẹ́ ẹ jà òun náà, ẹgẹ́ ti bẹ́ẹ̀ omi lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu torógun kéékèèké lẹ jà.
Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ o, ẹ ti ẹ̀ gbìyànjú bẹ́ẹ̀ jáde ká ẹ jagun.
Ẹ gbìyànjú. Ìdí tí mo fi wá ní part two ń bọ̀ lọ́nà rẹ o, ẹ̀yin wá sọ wípé ẹ sọ̀rọ̀ ìjọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, ọ̀rọ̀ mọ́ jẹ́, ah, ọ̀rọ̀ tí ó yẹ ká máa gbọ́nu.
Bẹ́ẹ̀ bá wá sọ̀rọ̀ ìjọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ayé dọ̀rẹ́ ìjọba yìí túláàsì?
Ọmọ Yorùbá ló wà ń bẹ̀.
Ẹni tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá wa Tinubu tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ yìí, Yorùbá ni. Ìran Yorùbá ló sì fi yín joyè, bó tiẹ̀ jẹ́ pé ìsọmọ Yorùbá.
Ah, wọ́n ètò sọmọ Yorùbá.
Àbá àwọn náà mọ̀. Nígbà ayé Jonathan tẹ́ fẹ́ gba kọ́ńtíráàtì, ẹ sọ̀rọ̀ ìjọba.
Wọ́n tún sọ̀rọ̀ ìjọba ń gbà wọn.
Nígbà ayé bàbá Buhari tí wọ́n fẹ́ pa Sunday Igboho ọmọ Adéyẹmọ, ọ̀rẹ́ ìjọba ní yín gbà náà.
Ah, kí ló dé?
Kí Yorùbá Nation má bàa wáyé. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ti gbàgbé pórí tí ọba dáadé inú agogo dẹni ó ti jáde. Ọmọ tá a bá bí lákínkanjú akọni ọmọ kò ṣe daṣọ bò mọ́lẹ̀ nulẹ̀.
Láyé ẹbí ò ṣe daṣọ bò mọ́lẹ̀, bàbá ti daṣọ bò yóò rú jáde ni.
Ẹ̀yin OPC, ẹ̀yin náà wo nǹkan o. Bàbá wa Gani Adams lọ bí Ọ̀ṣun Òṣogbo, àwọn DSS lọ tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́ yẹ kó jẹ́ pé ẹ̀yin OPC lẹ́lu bẹ̀pà bìbà tí gbogbo wájú àtẹ̀yìn. Ẹ̀yin náà wọ àwọn tó wọ ṣúùtì yẹn, ẹ wọ àwọn tó wọ ṣúùtì yẹn, àwọn DSS ni àwọn security wọ́n yẹ̀yẹ́ yín mọ́ ó kọ OPC náà lára.
Ah, kò dàbí ìrù ẹkùn. Ah, kò lè dàbí ìrù ẹkùn, yóò jọra wọn.
DSS mélòó lẹ rí pẹ̀lú Sunday Igboho?
Kò jọra wọn.
Àwọn sábẹ́ rẹ̀ ni, àwọn àgbákò ọmọ, àwọn akọni ọmọ ilẹ̀ Yorùbá.
Àwọn kìtìrì èèyàn.
Gbogbo wọn tó ń pè mí tó ọlọ́ọ̀ fẹ́ pa mí.
Ìgbà wọn pa wọn èèpà wọn.
Má dara rẹ láàmú, Olódùmarè ò ní fún ọ sí i.
Àṣẹ.
Toró òótọ́ táwa ń sọ yìí, àwọn sọ pé nílẹ̀ Yorùbá yìí.
Àṣẹ wá.
Àwa ti mọ̀ pé kí tó tọ́ ìpẹ́ nígbó. Ṣùgbọ́n tí àwọn aṣíwájú wa, àwọn bàbá wa kan bá ti kú lórí òótọ́ sísọ sẹ́yìn, àwa ò ní bá wọn kú rèwerèwe.
Àṣẹ, bẹ́ẹ̀ ni, àní bá wọn kún rèwerèwe o.
Ṣẹ̀dá gbogbo àwọn tí ń ṣàdúrà fún wa lójoojúmọ́ lórí òótọ́ yìí, táà rí níbi comment tán tó ń pè wá, tán ń ṣàdúrà fún wa, tán sì ràn wá lọ́wọ́, ìṣẹ̀dá wọn tẹ́ ń gbòótọ́ náà kò ní í jẹ́ kẹ́ ẹ rí tẹ́ ẹ fẹ́ ṣe fáwa ṣe láburú.
Ìṣẹ̀dá tí wọn ò ní gbàbọ̀dè.
Èyàn lóhun èso ọ̀rẹ́ ìjọba tó wà ń bẹ̀. Yorùbá níjọba tó wà ń bẹ̀, bàbá àti wa nílẹ̀ Yorùbá ni. Ọmọ ṣe kò máa ṣe, ó ṣe dáa kò ṣe dáa o.
Tiwa ni.
Bí wọ́n ṣe máa ṣèjọba Nàìjíríà nù.
Àwọn aláwùsá máa ń gbè lẹ́yìn ara wọn náà ni.
Ìwọ ò ní ẹ̀ nílàkàì débi wípé àwọn kan ní ń dàjọba tó wà ń bẹ̀ láàmú. Ẹ wá lẹ́yìn sọ̀rọ̀ ìjọba tó wà ń bí ibẹ̀. Àwa gan ọ̀fẹ́ yín lọ́rẹ̀ ìjọba tó wà ń bẹ̀. Ọmọ tó lóye ló dé yìí, akọni ọmọ ló dé òun.
Ẹgbẹ́ òye fún un lókù báwọn.
Ẹgbọ́n yẹn kalẹ̀.
Ó yẹ kalẹ̀.
Oyè wèrè tẹ jẹ tẹ láṣẹ ẹgbẹ́ kalẹ̀.
Ọ̀pá àsọnu.
Ọ̀pọ̀ òfò tẹ́ ń gbé káàkiri ayé. Dájúdájú, báwọn bàbá wa ṣe máa sọ wípé tọmọ ọkọ ọba sí nílé, ọmọ àlè máa dipò mú.
Ẹ̀yin bọ́mọ ọkọ báyìí ti dé.
Bọ́mọ ọkọ bá ti dé, ọmọ àlè agbépòfẹ́ ni ó nípò.
Ó ṣe yóò rí nù.
Ọmọ akínlódé yìí o.
Ẹ̀yin kó gbapò lọ́wọ́ ọmọ.
Ọmọ tó nípò ló dé yìí o.
Ìyẹn gbapò lọ́wọ́ ẹni tó.
Ọmọ tó lóye ló dé yìí o.
Gbépò fẹ́ ló nípò.
Akọni ilẹ̀ Yorùbá tí gbogbo ọ̀rọ̀ Yorùbá ń dúró dè fóyè yìí ni o.
Olótìdé yìí o. Olótìdé yìí o.
Gbogbo àwọn bàbá wa tó ti lọ tí wọ́n ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò sẹ́ni ó ṣàgùn rí o.
Ẹ má ṣàgùn.
Bí wọn ò tiẹ̀ lọ sójú ogun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n máa ní ọ̀rọ̀ akin, wọ́n máa ní ìgboyà, wọ́n máa tẹ́ àyà sí gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ tó lóye ló dé yìí o.
Olólóye o.
Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ ti rí báyìí.
Ẹ̀yin náà ti rí.
Ọmọ tó lóye ló dé yìí, ó tó ti lọ Ọ̀ṣun, ó lọ fìrú ẹkùn lélẹ̀ lọ́ṣun.
Bẹ́ẹ̀ni.
Bí ṣe ń káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nù.
Yóò ṣe máa sínú.
Ọ̀tọ̀ ní tí gbogbo wọn rò.
Ọ̀tọ̀ ní tí ẹ bá.
Wọ́n fẹ́ kọ́ wá máa bá wọn. Àwọn tí wọ́n ti láwọn jẹ́ láwọn ọmọ ogun tẹ́lẹ̀. Àwọn pòókó ọkà, pòókó ọkà bàbá tẹ́ ẹ ní tẹ́lẹ̀ lọ́mọ ogun.
Kò yé mi.
Ọ̀rọ̀ ò jẹ́ wá yé mi mọ́.
Bó ṣe dárú ẹkùn lẹ̀ yẹn, bó ṣe bí yóò máa struggle, yóò máa struggle, yóò ẹsẹ̀ máa wọ́n ọmọ ogun, yóò máa bí àwọn yẹn pé ẹ wá join, àwọn wà máa fún ọmọ ogun bíi 100, àwọn máa fún ọmọ ogun bíi 50, yóò máa wọ́n á máa dá sí ìbásíbò káì.
Ẹ ó jẹ́ tọ́jú wọn máa fi ṣe ẹ̀yẹ́ wọn ní ẹ̀rẹ́ ni tẹ́ ń pè lákọni náà ni.
Bí ẹni tí orí bá dá fún nǹkan bá ti dé, Gbogbo ẹni tó wà níbi ibẹ̀ wọ́n máa dààmú ni.
Ẹ gbà fọlọ́dún. Bẹ́ẹ̀ni.
Bí ẹni tí orí bá dá fún nǹkan bá ti dé, gbogbo ibi tí ẹ̀yin struggle tẹ́ ṣe wàhálà dé, ìrọ̀rùn ni wọ́n máa jẹ́ fóun.
Ó ṣe yóò rí nù.
Ẹ wo adúrú àwọn sàábé tó ti tẹ̀lé Sunday Igboho. Ẹ wo adúrú àwọn ọ̀dọ́ tí wọ́n ti tẹ̀lé ọmọ Adéyẹmọ.
Ó ṣe yóò rí nù sẹ́ẹ̀.
Ó dé lọ́wọ́ kan, ó sì pa náà gbogbo yín dànù.
Ọ̀pá náà tẹ̀ dànù. Ọ̀pá náà tẹ̀ dànù.
Ẹ̀yin èèyàn mi, ó ní rísìn tí mo fi ń sọ̀rọ̀ yìí lónìí.
Èyí tí mo kàn fẹ́ sáré sọ níwọ̀nba ṣókí, mo pàdé fídíò kan ní TikTok tí bàbá wa Ìbà Gani Adams tí wọ́n wà níbẹ̀, tí bàbá kan wá fi message, wọ́n send message sí bàbá wa Bánjí Akíntóyè láti bá olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ sọ̀rọ̀. And second message tí mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó ní fídíò tí mo bá pàdé pé gómìnà Ọ̀yọ́ State gbé mọ́tò fún Ìbà Gani Adams lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé bàbá wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, tí wọ́n fi mọ́tò àti owó ńlá ribiribi tí wọ́n fi support movement olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ. Kí n kọ́kọ́ go straight to the point lórí fídíò tí bàbá kan send message nínú àwọn bàbá ẹmẹ̀wà bàbá wa Gani Adams tí wọ́n send message bàbá wa Bánjí Akíntóyè. Bàbá, ìkọ̀kọ̀ ni mo kọ́kọ́ fẹ́ kí ẹ mọ̀ ni wípé olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ ò bá bàbá wa ààrẹ Gani Adams, wọn ò bá wọn jà. Ìdí tí mo fi sọ pé wọn ò bá wọn jà ó pọ̀ o. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa Gani Adams, àwọn ni wọ́n dìde ogun, àwọn ni wọ́n dìde ọ̀tẹ̀. Ọ̀tọ̀ lẹni tó ṣẹ̀ wọ́n, tó ṣẹ̀ OPC, ọ̀tọ̀ lẹni tí wọ́n fi ogun mọ́. Nínú àwa ọmọ tí a jẹ́ ọmọ olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, orí ẹ̀ ní problem ti bẹ̀rẹ̀ tí ń ṣe Yorùbá Wuyì. No, sorry, sorry, ẹnu mi àgò, ìyẹn Yèyé Dára. So nígbà yẹn, gbogbo àwọn ẹgbẹ́ OPC wọ́n túyáyá, wọ́n túyáyá. Kódà wọ́n kó gbogbo ohun tí ń jẹ́ àṣírí wọn, wọ́n kó lọ sẹ́gbẹ̀ẹ́ òkun láti fi lọ ṣépè fún Yèyé Dára nígbà yẹn. Mo rò pé ibi tógun ti bẹ̀rẹ̀ nìyẹn, but unfortunately, gbogbo èpè tí wọ́n ṣẹ́, tí wọ́n gbé woman yẹn ṣẹ́, Ọlọ́run ò jẹ́ kí kankan mọ̀ ń bẹ̀, nítorí pé omi tá a bá fi sí ẹyin kì í mọ́ ẹyin lára, kì í dúró sára ẹyin. Ọlọ́run ò jẹ́ kí kankan ṣẹlẹ̀ ń bẹ̀. So ibẹ̀ yẹn, látìgbà yẹn ni gbogbo ohun tí ń jẹ́ OPC àti bàbá wa rẹ̀ Gani Adams náà ti dìde ogun sí olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ. Ẹ bá mi share program yìí dáadáa kó dé ọ̀dọ̀ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ààrẹ o. Bàbá, mo ń send message sí yín pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú àpọ́nlé, wípé olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ ò bá yín jà. Olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ ò dìde ogun, bákan náà ni wọn ò dìde ọ̀tẹ̀. Ẹ̀yin náà wò ó, gbogbo báwọn èèyàn ṣe fọ́n síta tó, kódà tó fi dórí ẹ̀yin bàbá wa Gani Adams, gbogbo àwọn occasion tẹ̀ ń lọ, tẹ̀ ń send message rìbìtìrìbìtì ńláńlá sólóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, tẹ̀ ń fi òwe ọ̀rọ̀ ránṣẹ́, mi ò rò pé olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ jáde nínú fídíò kan láti fún yín lésì àbí láti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí yín, gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe máa ń fi gbólóhùn ọ̀rọ̀ ránṣẹ́ sí olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ. Mi ò rò pé olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ ṣe fídíò kankan láti fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí yín. Bí gbogbo àwọn ẹmẹgbẹ́ yín, àwọn bàbá bàbá tí wọ́n jáde àtàwọn ìyá tọ́lọ́hun ò pè dá sọ̀rọ̀.
Wọ́n ṣe jáde tó, bí wọ́n ṣe ń bully olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ tó, bàbá, ǹjẹ́ ẹ lè fún mi ní fídíò kan tí olóyè Sunday Igboho ti fún wọn lésì? Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò fún wọn lésì o, ó ń báṣẹ rẹ̀ lọ ni. Olóyè Sunday Igboho ò wọ́dọ̀ wọn, wọ́n ṣe tí wọ́n lọ ni. Ẹ̀yin náà lọ sí occasion kan láìpẹ́ ìbàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, the same message tẹ́ máa ń jù, òkò ọ̀rọ̀ tẹ́ máa ń jù, ẹ tún jù ú láwọn ògúlùntún ọ̀rọ̀. Ẹ̀ ń sọ nínú fídíò yẹn wípé ẹ jẹ́ kẹ́lẹ́gbẹ́ ó ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ ohun tó bá nǹkan dálẹ̀, ẹ jẹ́ kí wọ́n dálẹ̀. Ẹ dẹ̀ ń bá àwọn ọmọ ẹ̀yìn sọ̀rọ̀ nínú fídíò yẹn pé kọ́ máa attack anybody, anybody mi ò rán wọn ṣẹ́. Àmọ́ ń gbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀ yẹn, ẹ tún padà fi òkò ọ̀rọ̀ ránṣẹ́. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, bàbá wa Gani Adams, àgbà máa ń ṣe fágbà, àgbà máa ń ṣe bí àgbà ni. Ẹ ò ṣe bí àgbà, òun ló fi dàbí pé ọ̀rọ̀ yìí rí báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bí àgbà ni, àgbà ní mọ́ àgbà. Tí àgbà bá bá ọmọdé wí, tọmọdé bá ń sá fún àgbà, àgbà ní máa ń fa ọmọdé mọ́ra padà. Ẹ̀yin gangan fún ara yẹn ò make attempt láti pé ẹ fẹ́ fa olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ mọ́ra. Ẹ̀yin gangan fún ara yín, bàbá, ẹ ò gbégbèsè bẹ́ẹ̀. Mo ń fàsìkò yìí, mo fi ń send message sí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin lẹ lè jẹ́ kí peace ó reign nílẹ̀ Yorùbá. Tí peace ò bá ti reign, àtọ̀dọ̀ yín náà ló ti máa wá. Ẹjọ́, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé yẹn, òun lèèyàn àtiró tó jáde ni? Nígbà tí àwọn èèyàn bá jáde lẹ́yìn yín, náwọn ọmọ ẹ̀yìn yín, náwọn bàbá àgbàlagbà tó yẹ sí pé àtúbọ̀tán ló kù fún wọn, tí wọ́n bá ń fi òkú ọ̀rọ̀ bàǹtàbàǹtà ránṣẹ́ sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, láwọn ọ̀rọ̀ tí etí ò ṣe é gbọ́, láwọn ọ̀rọ̀ tí ò jẹ́ kí tí ó mọ gbọ́, láwọn ọ̀rọ̀ tí ò dá lẹ́nu àwọn àgbàlagbà, tí wọ́n send message bẹ́ẹ̀ sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, tó Igboho òde wá fèsì, tó yẹ pàwọ́ tá a jọ́ ọmọ wọn là ń fèsì. Nígbà tí ẹ̀yin gangan fún ara yín tẹ́ ẹ jẹ́ bàbá wa, tẹ́ ẹ bá jáde sórí media, tẹ́ ẹ bá wà lókè ṣọ̀kọ̀kọ̀, tẹ́yin náà wá ń sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́, tẹ́ ẹ sì ń jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin kọ́ lẹ̀ ń rán àwọn ọmọ ẹ̀yìn à, eléyìí tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó jẹ́ ká mọ̀ pé ẹ̀yin náà lẹ̀ ń rán wọn, iṣẹ́ tẹ́ ẹ rán wọn ni wọ́n ń jẹ́. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, bàbá wa Gani Adams, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá yín jà o. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò gbógun tì yín, wọn ò dìde ogun sí yín, wọn ò dojú ọ̀tá kọ̀ yín. Àìmọye program, occasion yìí tẹ́yìn máa fi lọ sáwọn occasion ńláńlá, tẹ́ ẹ máa máa sọ òkú ọ̀rọ̀ ńláńlá ránṣẹ́ sọ́mọ Adéyẹmọ yẹn. Bọ́mọ Adéyẹmọ Ìgbòho ṣá bá lọ sí occasion, tó bá lọ sí program tàbí tó bá lọ outing kankan, àdúrà ni wọ́n tún ṣe fáwọn OPC, àdúrà ni wọ́n tún ṣe fún yín, wọ́n tún dúpẹ́ lọ́wọ́ yín ni. Torí mo rántí occasion kan tó máa Adéyẹmọ lọ tí wọ́n sọ pé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ OPC, ẹ kú àdúró tì, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin náà, ẹ wo wisdom, ẹ wo wisdom tí Ọlọ́run gbé fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, léyìí tó jẹ́ kọ́ Ọlọ́run gbé fún yín tí ò gbé fún yín. In tó yẹ bí tó yẹ ká ti bá àgbàlagbà, ẹ ò ṣe ṣe bẹ́ẹ̀, bọ̀tọ̀ ọmọ Adéyẹmọ lọ́lọ́run gbé fún. Bẹ́ẹ̀ ṣe ń fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sọ́mọ Adéyẹmọ yẹn, tó bá jẹ́ wípé ọmọ Adéyẹmọ náà jáde, àwọn náà bẹ̀rẹ̀ sí ní fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí yín, báwo lẹ ṣe fẹ́ jẹ́ kó rí? Àbí time ìgbà tí wọ́n lọ sínú gbóngbà yẹn, bàbá, ńgbà tẹ́ lọ sí program agbọ́n tẹ́ sọ, tẹ́ tún fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn, tí ń túmọ̀ sí pé ẹ̀yin gbọ́ngàn fún ara yín lẹ̀ ń fojú ọ̀tá hàn, lẹ́yìn gbọ́ngàn fún ara yín lẹ̀ ń fọ̀tá hàn. Gbogbo tá à ń gbọ́ kọ̀kọ̀ ò jọ wá lójú, tá à ń gbọ́ lẹ́nu àwọn ọmọ ẹ̀yìn yín ò jọ wá lójú, bí ìtẹ́yìn tó ń jáde lẹ́nu tí ń gangan tó ń jẹ́ ká mọ̀ wípé á jẹ́ kí gbogbo iṣẹ́ tó ń jáde látẹnu àwọn ọmọ yìí, ẹ̀yin lẹ fi ń ran wọn. Bàbá, this is a peace video. Mo fọlọ́run mo fi bẹ̀ yín, mo fòdùdú àmọ̀ bẹ̀ yín, mo fi tẹ́ gbàgbọ́ nínú ayé mo fi bẹ̀ yín. Ẹ dákun, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá yín ṣọ̀tá lẹ́ni. Olóyè Sunday Igboho ò bá yín ṣọ̀tá lọ́la, kò dẹ̀ ní bá yín ṣọ̀tá, nítorí pé kí ni? Ewúrẹ́ yín ló lóun ò bá àgùntàn ṣe o. Àgùntàn ò sọ pé òun ò ṣọ̀rọ̀ ewúrẹ́ o. Ewúrẹ́ yín ló ní rárá,
Òun ò bá gbòtò ṣe. Ọmọ Adéyẹmọ lóun ò bá yín ṣe. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ọmọ Adéyẹmọ lóun ò bá yín ṣe o. Ẹ̀yin lẹ sọ wípé ẹ̀yin lẹ ń kọrin ọ̀tẹ̀ wípé àbá ṣe ọ̀tá wa ni. Nítorí ìdí eléyìí, message nìyẹn fún bàbá tí wọ́n send èèyàn lọ bá bàbá Bánjí Akíntóyè ipe kí wọ́n bólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ̀rọ̀. Kò sọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá Gbòho sọ, because olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá yín jà, wọn ò dẹ̀ bá yín ṣọ̀tá. Wọ́n rí yín gẹ́gẹ́ bí aṣíwájú, wọn ò dẹ̀ ní yé rí yín gẹ́gẹ́ bí aṣíwájú. Ẹ̀yin tẹ́ ẹ já aṣíwájú lẹ sọ wípé kí ni ẹ fẹ́ gbà fún ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ ká lọ wo ìtàn Musa, ìtàn Musa àti Khidir. Tẹ́ ẹ bá lọ gbọ́ ìtàn wọn dáadáa, Ọlọ́run ṣe Musa lọ́gàá, Khidir ń jẹ́ ọmọọṣẹ́, ó ń jẹ́ ọmọlẹ́yìn ẹ̀. Àmọ́ Ọlọ́run gbé nǹkan tí wọ́n ń pè ní àgbà fún ọmọlẹ́yìn Musa. Ó wá ń sọ fún Musa kí bàbá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Musa ò tẹ̀lé. Musa padà realize pé ọmọ tó wà lẹ́yìn òun ju òun lọ. Ó padà gbà fún o. Ẹ̀yin lẹ fẹ́ gbà fún Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ pé ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́. Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, but ẹ̀yin lẹ ń wò gẹ́gẹ́ bí ogun. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀ wò gẹ́gẹ́ bí ogun mọ́. Mo fọlọ́run bẹ̀ yín, mo fi Lédùmarè bẹ̀ yín tẹ́ ẹ nígbàgbọ́ sí, ẹ mọ̀ wò gẹ́gẹ́ bí ogun mọ́. Bẹ́ẹ̀ bá ṣe tán, tẹ́ bá fẹ́ kí peace orí, Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, always be on peace. Gbogbo ọ̀rọ̀ olóyè, ọ̀rọ̀ peace ni. Kò síbi tí wọ́n ti bá OPC pàdé tí wọ́n máa ń dìde ogun. Wọ́n máa ń wò níwò pé ọmọ ìyá kan náà ni àwọn. Ẹ jọ̀ọ́, bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ní kẹ́ ẹ̀ sinmi àwọn speech tẹ́ ń ṣe káàkiri ní program yẹn, tẹ́ ń sọ̀rọ̀ bí ogun, tẹ́ ń sọ̀rọ̀ bí ọ̀tẹ̀ yẹn. Ẹ̀yin ní kẹ́ ẹ sinmi ẹ̀, kẹ́ ẹ jẹ́ kí peace orí nílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho ọmọ ọba yìí kò bá ń ṣe ọ̀tá. Àkọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀, àwọn ọmọ yín tó ń jáde fòròfòròfòrò, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti lè ìdá wọn tí wọ́n ń yọ fòròfòrò, ẹ tán bá ti lè tìbọn náà kọ́ wọn, àwa tá a jẹ́ ọmọ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, àwa náà ẹ gbé lágbà tí wọn ò jáde fọlóyè mọ́, ṣẹ́rí ká sọ̀rọ̀ mọ́? Lẹ́yìn ìgbà táwọn OPC ò jáde mọ́, ṣẹ́rí ká sọ̀rọ̀ mọ́? Ẹ rí pé hold on, àwa náà sọ̀rọ̀ mọ́. So peace, pé nǹkan tó pè ní peace nìyẹn. Mọ́ lópin ìgbà tí àwọn bá tún sì ń jáde, àwa náà ò ní yé mọ́ jáde, nítorí ọ̀gá wa kò sọ̀rọ̀. Àmọ́ àwọn tá a jọ mọ wọn, a máa ṣe kí ni? A máa sọ̀rọ̀. Lópin ìgbà táwọn ọmọ tí yín ò bá dákẹ́, àwa náà ò ní dákẹ́ o. Àwọn ọmọ lópin ìgbà táwọn ọmọ tí yín bá ti sinmi, àwa náà ò ṣe kí ni? Àwa náà ò sinmi. Àkọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn, mo fi support ọ̀rọ̀ tí mo sọ síwájú ni. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ òun ni wípé ẹ̀yin gómìnà Ọ̀yọ́ State, ẹ bá mi send fídíò yìí náà kó dọ́dọ̀ tiwọn náà. Gómìnà Ọ̀yọ́ State, ẹ má dá wàhálà sílẹ̀, ẹ má dogun sílẹ̀. Lópin ìgbà tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ lọ sí ààfin Ọọ̀ni, bàbá wa Ọọ̀ni, tí wọ́n dá wọn lọ́lá, tí wọ́n ṣe tó dáa tó dáa fún wọn, ẹ wá dìde ọ̀tẹ̀, ẹ gbé mọ́tò fún ààrẹ. Ẹ ti ń wo ààrẹ ń bẹ̀ látọdún yìí o, tẹ́ ẹ gbé mọ́tò fún wọn. Kí ló dé tó ẹ ti gbàgbà tó wá gbé mọ́tò fọlóyè fún Ọ̀ṣun State, lẹ́yìn náà gbé mọ́tò fún wọn? Ẹ má dá ogun sílẹ̀ o. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ má dá ogun sílẹ̀ o. Tí ẹ bá rò wípé ẹ fẹ́ fa ojú Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa Gani Adams, mo send message, second message sí governor Ọ̀yọ́ State ni o, bàbá Ṣèyí Mákindé. Tí ẹ bá rò pé ẹ fẹ́ fa ojú ààrẹ mọ́ra, ẹ fẹ́ ṣe tó dáa tó dáa fáwọn náà, ṣé ẹ mọ̀ wípé PDP ní? Ṣé ẹ mọ̀ wípé APC ní olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ? Bàbá governor Ọ̀yọ́ State, ẹ má dá wàhálà lẹ̀ o, ẹ má dá fìtínà lẹ̀ o. And again, bàbá wa Gani Adams, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo fẹlẹ́dùmarè bẹ̀ yín, ẹ má jẹ́ ọ́n lò yín gẹ́gẹ́ bí weapon. Ẹ má jẹ́ kó lóṣèlú ó lò yín o. N tó wà ńlẹ̀ yìí ó tó pín, n tó ń ṣe ń rùn ńlẹ̀ yìí, nke kékeré táyé tún tìlì sí tìlì sẹ́tù deputy peace ó rè ní o. Báwọn olóṣèlú ṣe máa ń ṣe nìyẹn. Àwọn olóṣèlú, àwọn PDP fẹ́ lò yín, wọ́n fẹ́ lò yín against APC. N tó bá dẹ̀ mú wọn tí wọ́n bá fi lò yín bẹ́ẹ̀, ìjà ò fẹ́ wáyé láàrin APC àti Ìrú Ẹkùn o.
Bí àwọn olóṣèlú ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa fẹ́ sọrí àgbò méjì kọ́ra wọn, wọ́n máa fẹ́ dá wàhálà sílẹ̀. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n fẹ́ lò yín ni o. Bàbá wa Ṣèyí Mákindé fẹ́ lò yín, governor Ọ̀yọ́ State fẹ́ lò yín, wọ́n fẹ́ lò yín ni o against APC. Ẹ má jẹ́ kí wájà ó ṣẹlẹ̀ o. Mo pàdé fídíò kan tí Saheed Ire ó pàdé àwọn OPC kan. Ṣebí Saheed Ire, ọmọ olóyè Sunday Igboho ṣe ọmọdé ẹmọ ni. Ó pàdé àwọn OPC kan, wọ́n wá jọ ń kíra wọn, jọ ń dunnú síra wọn. Ok, wọ́n pàdé lọ Òṣogbo, wọ́n wá jọ ń dunnú síra wọn, wọ́n bára wọn ṣe normal normal pé àwa àwa ni yóò one love. Bàbá wa Gani Adams, mo fẹ́ kẹ́ ẹ lọ realize, kẹ́ ẹ lọ wò dáadáa pé governor Ọ̀yọ́ State fẹ́ lò yín gẹ́gẹ́ bí irinṣẹ́ láti attack olóyè Sunday Igboho Ṣàmàdé ẹ̀mọ́, láti attack APC. Adẹ́ ń pariwo kí peace ó reign. Tí peace ò bá ti reign nílẹ̀ Yorùbá, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ọwọ́ yín ló wà o. Tí peace bá dẹ̀ ti padà reign, ọwọ́ yín náà ló wà gẹ́gẹ́ bí àgbàlagbà náà lú o. Bẹ́ẹ̀ mi ṣe wo sàkún ọ̀rọ̀ yẹn, governor Ọ̀yọ́ State fẹ́ lò yín against olóyè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ, against APC ní o. Tọ́ bá dẹ̀ fi lè lò yín, irú ẹkùn àti APC wọ́n fẹ́ kọlura wọn o. Ogun dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ nìyẹn, wàhálà fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Àwa ò dẹ̀ fẹ́ kí wàhálà bẹ́ẹ̀ ṣẹlẹ̀, nítorí governor Ọ̀yọ́ State ti wo yín bẹ́ẹ̀ látijọ́ yìí tí ò gbé Hilux fún yín, tí ò gbé mọ́tò fún yín o. Ó ṣe wá jẹ́ pé déédéé ìgbà tí bàbá wa Ọọ̀ni dá olóyè Sunday Igboho Ṣọlá pẹ̀lú Hilux, kìkú ṣe olóyè ló fẹ́ gùn. Àwọn Ọ̀yọ́, àwọn Ọ̀ṣun State branch, irú ẹkùn, àwọn ni wọ́n gbé mọ́tò yẹn fún. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ pé ẹ má fi mọ́tò hùwàkuwà o, ẹ má fi ṣe rubbish o. Security ni wọ́n gbé lẹ̀ fún, ẹ fi save àwọn èèyàn, ẹ fi rescue àwọn èèyàn pẹ̀lú àwọn ọmọ yín ni. Ẹ gbọ́ message tó lóye Ìgbòho tán fi sílẹ̀ láàrin yẹn. Ó ṣe wá jẹ́ pé dédé ìgbà tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ni governor Ọ̀yọ́ State náà wá wò pé ókè, jẹ́ káwọn náà ṣe báyìí. Àwọn ò máa bínú sí o, a fẹ́ kó rere ó mọ̀ pọ̀ sí. Tó bá ṣe ń fún OPC ní mọ́tò, bẹ́ẹ̀ ni kí wọ́n máa fún èrò ẹkùn ní mọ́tò. Ìdùnnú tiwa ló jẹ́, nítorí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò sọ fún àwa tá a jẹ́ ọmọ wọn pé ọ̀tá àwọn lẹ jẹ́. Wọn ò ever kọ orin ẹ̀ sí wa létí rí wípé ọ̀tá àwọn ni APC jẹ́. Ìṣe tó lóye, gbogbo ọ̀rọ̀ tó lóye máa ń sọ pé one love náà ni. Ẹ̀yin lẹ́kàn yà lọ́tọ̀, one love náà ni. Oníkálukú dẹ̀ ń jà fún life ẹ̀. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ jà fún life wọn, wọ́n jà fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ń jà fún life yín, ẹlẹ́ ń jà fún ilẹ̀ Yorùbá. Lọ́dọ̀ tí nìyẹn, lọ́dọ̀ tiwa ń tàwa rí, lọ́dọ̀ tiwa la rí, ń tá rí lọ́dọ̀ tiwa la mọ̀. Nítorí ìdí eléyìí, mo bẹ̀ yín, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, à ń sáré kí peace reign. Àwọn bàbá yẹn náà ń polongo peace, nítorí pé báyìí pé wọ́n polongo peace, wọn ní máa send message sí bàbá Akíntóyè pé kí wọ́n bá olóyè sọ̀rọ̀, kọ́ dẹ̀ bá wa ọmọ tá à ń sọ̀rọ̀, tá a agitate fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Wọ́n ní kí wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó mú peace wá ni ọ̀rọ̀ peace ni bàbá yẹn sì ń sọ. But dédé nǹkan tèmi rí ibi tó ń lọ yìí, peace yẹn, báwo ló ṣe máa reign? Báwo ni peace yẹn ṣe fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Èmi ò rò pé ó lè ṣẹlẹ̀ o, because lópin ìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ti ń ṣe APC, tí olóyè Sunday Igboho ṣá ń ṣe PDP, ìjà máa ṣẹlẹ̀, ìjà máa ṣẹlẹ̀. Olóṣèlú ló dẹ̀ fẹ́ lò wá, ló fẹ́ forí wa sọ́ra wa yẹn. Tán bá dẹ̀ ti lò wá, tí wọ́n bá forí ara wa sọ́ra wa, problem ọjọ́ iwájú tó máa ṣẹlẹ̀ ní o. Message yẹn mi kàn rí, mo kàn pé jẹ́ kí n deliver message yìí. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, àgbà ní, aṣíwájú ní, àwọn ò láfẹ́ gba aṣíwájú lọ́wọ́ yín o. Ọmọ Adéyẹmọ lóun fẹ́ gbàgbọ́, lóun fẹ́ gba àgbà lọ́wọ́ yín. Àgbàlagbà ó máa jẹ́ aṣíwájú dè láṣíwájú ó máa jẹ́. Gbogbo kùdìẹ̀kudiẹ tó bá wà ń bẹ̀, ẹ̀yin ní kẹ́ ẹ tún ṣe gẹ́gẹ́ bí àgbà. Bẹ́ẹ̀ ni, àgbà ló máa ń fa ọmọdé mọ́ra o. Ẹ má expect pé Májàsọ́lá máa wá bá yín, aláyé ò ní wá bá yín, because ẹ̀yin lẹ fi ẹ bá aṣọ ta abẹ́nú pẹ̀lú àwọn oríṣiríṣi calls tẹ́ ń make pẹ̀lú àwọn èèyàn, tẹ́ ń ṣàlàyé tí ò jọ kéré tí ó méjì ó máa gbọ́ nípa ọmọ Adéyẹmọ. Ẹ̀yin lẹ dìdí ẹ̀. Ẹ má expect pé lórí Sunday Igboho ṣe máa bá yín. No, kò ní burúburú láyé ká fìrò ẹkùn lé ajá lọ́wọ́. Ó ṣèwọ̀.
Wọn ní wá bá yín torí ẹ̀yin lẹ kọ́kọ́ dìde ọ̀tá. Tẹ́ ẹ bá wá jẹ́ gẹ́gẹ́ bí àgbà, tẹ́ ẹ lè fẹ́ kí peace orí nílẹ̀ Yorùbá, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ní kẹ́ ẹ dìde, kẹ́ ẹ wá àtúnṣe. Ẹ mọ́rú àtúnṣe tẹ́ ẹ lè wá tí peace ó dẹ̀ reign nílẹ̀ Yorùbá. Ní tó pẹ̀yìn àti bàbá wa Tinubu papọ̀, ó wà láàrin yín, ó wà láàrin bàbá Tinubu, ó dẹ̀ wà láàrin Ọlọ́run. Ní tó pa ẹ̀yìn tó wà láàrin ẹ̀yin àti bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, ó wà láàrin yín, ó yé yín, ó dẹ̀ yọ Ọlọ́run. Àwọn ò fẹ́ mọ̀, àdẹ̀ fẹ́ mọ̀, àmọ́ dèdè ń táwa ń béèrè fún, tá à ń jẹ́ kó yé yín ní bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ní pé Ọlọ́run ò jẹ́ kẹ́mi yín ó gùn, aburú kankan ò dẹ̀ ní ṣe yín, kó òjijì ò ní pa yín. Olóyè Sunday Igboho ò bá yín jà o, wọn ò dẹ̀ bá yín ṣọ̀tẹ̀, wọn ò bá yín ṣọ̀tẹ̀, wọn ò mú yín gẹ́gẹ́ bí ọ̀tá, wọn ò dẹ̀ fojú ọ̀tá wò yín. Olóyè ò dẹ̀ ẹ́bà pé ẹnìkankan nínú wa rí pé ó yá, jáde lọ attack APC, ó yá jáde. Mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi, mo fi búra. Gbogbo wa lórí Sunday Igboho Adéyẹmọ ń communicate pẹ̀lú wa, but mo fijọ́ tí ó kù èmi nìkan nínú sàárè, mo fi búra. Olóyè ò pè mí rí pé ó yá, lọ attack ẹni báyìí, ó yá, lọ attack ẹni báyìí, ó yá, lọ attack APC, ó yá, lọ attack OPC, lọ attack Gani Adams, bàbá tó jáde ń sìn, ó yá, attack wọn. Mo fijọ́ tí máa kúrò nínú ayé, mo fi búra. Olóyè ò pè wá fún bẹ́ẹ̀ rí. Àwa ọmọ la máa ń mọ̀ gẹ́, la máa ń wò gẹ́gẹ́ bí ẹ̀tọ́ pé tá a bá rí n tó jáde, dandan ni ká fèsì fún, dandan ni káwa náà jáde gẹ́gẹ́ bíi pé irinṣẹ́ la jẹ́ fọlọ́yè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ kí peace orí nílẹ̀ Yorùbá. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ pèpè fún peace, ẹ pè pàdé peace, ẹ pè pàdé àlàáfíà nílẹ̀ Yorùbá láàrin àwọn ọmọ ogun, ẹ pè pàdé àlàáfíà láàrin OPC àti ìwé ẹkùn. Ẹ̀yin lẹ lè ṣe, kò sẹ́ni tó lè bá yín ṣe. Ìjọba ò lè ṣe, agbára ìjọba ò ká láti sọ pé àwọn fẹ́ pèpè peace, àwọn fẹ́ pèpè ìjókòó ìrọ̀rùn, ìjókòó àlàáfíà láàrin ẹ̀yin àtolóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Apá ìjọba ò ká. Ẹ̀yin lẹ́mọ̀nà tẹ́ lè gbà tẹ́ lè fi pèpè peace láàrin yín àtolóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, láàrin ẹgbẹ́ OPC àti ìwé ẹkùn. Lórí ẹ̀yin náà wò, gbogbo ẹ̀dá tẹ̀dá bá ti ń tán yẹn, ọ̀tá bá ti pọ̀ fún láyé, iwájú ni wọ́n máa lọ. Gbógun yẹn ṣe pọ̀ tó, ọmọ Adéyẹmọ ń lọ wájú sí ni. Mo tiẹ̀ wọ́ndà, aláyè ò tiẹ̀ wo ibì kankan, kò tiẹ̀ wẹ̀yìn tiẹ̀, ó kàn ṣáà ń bá tiẹ̀ lọ náà ni. Àwa náà sọ pé kí peace ó máa reign. Àwa náà ready láti jẹ́ kí peace reign ilẹ̀ Yorùbá. We are ready. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, we are ready to make peace in Yorùbá land, but tí peace yẹn bá máa wáyé, ọwọ́ yín ló ti máa kọ́kọ́ wà o. Lópin ìgbà tó bá ti wà lọ́wọ́, bá ti wá látọ̀dọ̀ yín, oríire ló máa jẹ́ fáwa náà. Àwa náà dìde pé we need peace in Yorùbá land. Ẹ kú oríire tí mọ́tò tuntun tí wọ́n gbé fún ìjọ OPC. Lágbára Ọlọ́run, kò ní jam o, kò ní pààyàn, wọn ò ní fi pààyàn. Gbogbo àwọn tí wọ́n mọ ọgùn tí wọ́n mọ wá, wọn ò ní gbé wọn jáde ńbẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ dìgbàdìgbà. Bákan náà, mo kí ọ̀gá mi olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ fún oríire tí wọ́n ṣe lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni àti fún oríire tí wọ́n ṣe lọ́dọ̀ àwọn lọ́ba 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 tó kù. Mo kí wọn pé àwọn náà kú oríire tí mọ́tò tí wọ́n gbé fáwọn Ọ̀ṣun State ní branch, Ọ̀ṣun State branch, tí wọ́n gbé mọ́tò Hilux gidi tó ṣàká dáadáa tí wọ́n gbé fún àwọn ìlú ẹkùn tó wà níbẹ̀. Adúpẹ́ lọ́wọ́ wọn. Adẹ̀ kí olóyè Sunday Igboho náà ọmọ Adéyẹmọ kú oríire tí mọ́tò tuntun táwọn náà gbà. Lágbára Ọlọ́run, kò ní jópin. Mọ́tò pọ̀ lágbàlá òsùn tó lè Sunday Igboho ọmọ Adéyẹmọ fẹ́ fi mọ́tò ṣe gbọ́dọ̀ tó lóye gbólóyè jẹ́ nìkan tó wáyé mọ́yà ni àgbà mọ́tò yẹn kó àwọn tó wà lọ́wọ́ wọn ni mọ́tò kún àgbàlá. Atọ́ba tẹ́lẹ̀ lóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, mọ́tò kúnnú lé. Kí lálàyé fẹ́ fi mọ́tò ṣe? Àìmọye mọ́tò náà ti gùn rí tán ti gbé jáde tó kàn wà ní àgbàlá síbẹ̀ sí. Kí ló fẹ́ fi mọ́tò ṣe? Kọ́lọ́ kójọ má pàgbò fún wa o, kọ́lọ́ má pọ̀ ọmọ Adéyẹmọ, kọ́lọ́ jẹ́ kẹ́mi ọmọ Adéyẹmọ gùn fún wa, kọ́lọ́ má jẹ́ kí wọ́n fi kú òjijì, má jẹ́ wọ́n fi ṣèfàjẹ́ o. Ọ̀là àbí gbogbo àwọn ọ̀tá tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ní, tí wọ́n dìde ọ̀tẹ̀, tí wọ́n dìde ogun lọ́tún lọ́sì, Ọlọ́run ò ní fọmọ Adéyẹmọ fún wọn mọ́. Mi ò ní rí ju báyìí lọ lé ní.